Lára, ọmọ Lára, ó ṣe yìí tán fún ọkọ ẹ. Èyàn kì í ṣerú eléyìí. Ó tún wá láyà láyà, ó tún sọ fún ẹ wípé òun ti dáríjì ẹ, síbẹ̀síbẹ̀ ò gbọ́, àfìgbà tó kẹrù. Ọlọ́run ò ní jẹ́ orí bínú ẹ̀ hàn, kò má rí bínú Ọlọ́run ló dáa o. Pẹ̀lú gbogbo bọ́mọkùnrin ti ṣe ń ṣe pẹ̀lú ẹ, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ṣọ́ ara ẹ gidigidi, wá wò mí dáadáa o. Sórí inú ilé yìí, ibi ìkọ́ ló máa fi ṣe lémoṣú. Ẹrù tó kó wá yẹn, o máa kó padà sọ́dọ̀ baálé ẹ̀. O gbọ́n tí mo sọ. Ha! Ayé mi o, èmi ń sọ̀rọ̀, ó ń pòṣe sí mi. Irú ọmọ wo ló jẹ́ ná? Mo ń sọ̀rọ̀, ó ń pòṣe. Tí n bá sọ nǹkan tó kù lẹ́nu mi fún ẹ báyìí, tí n bá ní kí n sọ tó kù lẹ́nu mi, tí n bá ní kí n sọ fún ẹ, wo ẹni máa bẹ́ẹ̀ wẹ̀ á múra.
Màámi.
Ha! Ọmọ yìí.
Màámi, ẹ ṣe sùúrù.
Mo ń sọ̀rọ̀, ó ń pòṣe.
Mọ́mí is okay, ẹ ṣe sùúrù.
See yourself.
Lára, Lára, ah, báwo ló ṣe máa bá mọ́mì sọ̀rọ̀ bẹ́yẹn? Ìyá tó bí ẹ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Lára, this is not fair. Ah, Tára ẹ̀dẹ̀ ládẹ̀ ń bẹ́ ẹ sọ ò Lára. Lára, ọmọ tó bá bá wí tó ń warùn kì í, òun ṣetán láti parun ni o. I'm telling you, really.
Yorùbá náà ló sọ pé tí ọmọdé bá tó ọkọ ní, a máa fún ní ọkọ ni. Ṣọ́rọ̀ mi ṣó yẹ bẹ́yẹn?
Lára, tára ẹ̀ là ń bẹ́ ẹ sọ kó lè dáa náà ni. Honestly, mo fẹ́ kó rí fún ẹ gẹ́gẹ́ bó ṣe rí fún mi nílé ọkọ. Honestly.
Bánkẹ́, sórí gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ látàárọ̀ àtẹlẹ́ tí mọ́mì ti sọ, òfófó ni. Òṣèré lè tún ṣe sọ lẹ́nu yìí tó ní pé kó rí fún ẹ gẹ́gẹ́ bí o ṣe fẹ́ kó rí fún mi. Beautiful.
That's why I love you. Eh?
Thank you very much.
My sister.
O ṣé. I'm very, very grateful o. You are comfortable.
Of course. Yes.
Ọkọ ẹ kọ́lé fún ẹ.
Mm-hmm. Yeah.
Ó ra mọ́tò.
Ṣé bí n tí mo ṣe ní kó rí fún ẹ gẹ́gẹ́ bó ṣe rí Fèmí nílé ọkọ. I want the best for you.
You are not lacking anything, are you?
Of course I am not.
O ṣé. Sórí ọkọ ẹ yẹn.
Yeah.
Wà wá fún mi. Wà wá mú Kọ́lá, máa gbé fún ọkọ máa fẹ́. Kí ló ṣe ẹ́ tó ń jákè? Bánkẹ́, tí ò bá lè ṣe yẹn, ojú mi dáadáa. Tó bá tún ever nílé ayé ẹ, tó bá tún ever nílé ayé ẹ wọnú ilé mi wá,
Èmi mà ní ìyá.
Tó wá tún sọ ọ̀rọ̀ òṣì játijàti lẹ́nu, wàá fọwọ́ bàtẹ́ ọ̀run wò. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ni, wá ṣọ́ ẹ, má jẹ́ kí n bu ẹ o.
Èmi mà ní.
Má jẹ́ kí n bu ẹ o. Wọ́n náà, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Sọ̀kò tó dé fún mi.
I'm sorry.
Ọ̀rẹ́ èèyàn ń bí ní gbogbo yín. Look at this thing. Kẹ́mi jókòó pa síbi tẹ́mi wà. Wá gbẹnu sókè bíi bàálù gbé máńgò. Òun sọ fún mi kó rí fún ẹ gẹ́gẹ́ bí kí ó máa rí fún ẹ náà pa ni. Ìwọ dáadáa bí ọbẹ̀ ọlọ́kà yìí. Ṣé ẹni pẹ́pẹ́ pẹ́pẹ́ yẹ?
Mami, mami, ọ̀rọ̀ ọmọ yín ó ti fámójútó o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wo, ẹ má pè mí o, ẹ má pè mí sọ̀rọ̀ Lára láyé láyé. Tílé ọkọ mi tó mi gbé o. Kí Lára máa sọ fún èmi pé ká ṣe pàṣípàrọ̀. Can you imagine? Lára ní kémi fóun ní ọkọ tèmi, kémi dẹ̀ gbọ́kọ tí òun. What Kind of nonsense ni ẹ ṣé ní kó ọmọ yín ti kúkú. Ẹ wo màmí, ẹ má jẹ́ wojú yín o. Láyé láyé, ẹ má pè mí sọ̀rọ̀ lára mọ́, ẹ má pè mí sọ̀rọ̀ ọmọ yín o. Kólúkálukú kó di ọmú yẹ mú, ẹ̀yin lẹ kúkú bí. Very good. Ẹ má pè mí sọ̀rọ̀ ẹ mọ́. Màmí, mi fẹ́ wojú yín o. I'm so angry, I'm pissed.
Ah, jọ jọ jọ, wá ná, wá ná, wá sẹ́ wá. Báyìí pẹ̀lú ọmọ yìí o. Ah, ẹ wá ná. Ah, ah, yé. Ah, ọmọ ìpa mi tán.
Dénìnà.
Hello?
Dénìnà, kí ló dé?
Hello?
Why you disturbing me? Kí ló ní mi lára fún? Kí ló wá mi kiri fún? Kí ló dé? Ẹ̀wọ́n náà jẹ́ kí fóònù mi gbádùn sí.
Ah, ah, rárá. Báwo ni mi ò ṣe ní disturb ẹ? Ẹ́ ta ló tún fẹ́ kí n disturb? Ó dáa, má bínú. Hello? You know I love you.
Ọ́ ta ló love? Ìfẹ́ òṣì wo ló ní fún mi? Ìfẹ́ òṣì wo ló ní sí mi? Ìfẹ́ orí burúkú wo ló ń gun ẹ̀ kiri? Kí ló ń wá kiri? After tó yọ mí kò lé ọkọ mi tán. Wá, don't you ever nílé ayé ẹ̀. Má pe fóònù mi mọ́ o.
Ẹ́ ẹ́ ilé ọkọ Lára, ilé ọkọ kẹ̀? Lára, Lára.
Olóṣì.
Obìnrin láyé, ayé yìí lọ o. Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
No one knows tomorrow.
Obìnrin láyé, ayé yìí lọ o. Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
Nobody knows tomorrow.
Ilé ayé táwa yìí o. Ọ̀rẹ́ rọra ṣe pẹ̀lẹ́.
Ó bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ilé ayé táwa yìí o. Ọ̀rẹ́ rọra ṣe pẹ̀lẹ́.
Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, n ó jogún ayé, ilé ayé ló mọ̀.
Take it easy. I wasn't prepared for this. I wasn't. But just take a good look at my face. Does it look like I'm lying?
I don't know.
Èmi náà mọ̀ kí bó ṣe máa rí nìyẹn. Kákan gbà kí bọ́lá ń ṣe fẹ́ ni.
Ọlọ́run kọ́, ìwọ fún ara ẹ ló hùwà tó hù.
Ah, look. Ṣé o rò pé mo prepare fún gbogbo nǹkan tí mo bára mi? Eh? Now look at me. I can't do anything without you. Okay, come on, let's go to the club.
What?
Yes. Come on. Let's go. Please. Come on. What do you have against that?
Wo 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 wo, Ọ̀gbẹ́ni, ẹ̀túká ẹ̀túká ẹ̀túká. Kí ni tó wá ṣe?
Wo, ẹ wo ojú mi gidi gan. Nǹkan kan gbọ́dọ̀ ṣe mí. Bẹ́ẹ̀ sì ni ò gbọ́dọ̀ ṣe ọkọ mi. Èwo lórí mi tó nǹkan mọ́lẹ̀ fẹ́ kọ́ mi lọ́rùn sílẹ̀ tẹ̀ mí lórí mọ́lẹ̀. Wọ́n kò tẹ̀lé máa ń lọ má jà mí létí o. Ń gbọ́dọ̀ fi sí.
Sàlẹ̀.
Ihò ìsàlẹ̀. Kí ló ṣe ń bẹ̀?
Má jà mí létí o. Bámi, ẹ̀pọ̀ yẹmí lẹ́nu.
Àbẹ́rẹ́ nǹkan. Ló yẹ sí. Wò ó, ẹni tó o ti kọ́kọ́ ṣègbéyàwó fún òun ló yẹ. Sórí èyí tó ń ṣe yìí, ẹ̀sìn.
Kí lẹ sọ yẹn?
Kí ló gbọ́?
Ọmọ àtìrò nìyí.
Èmi.
Kò jábọ́ lẹ́nu mi. Mo sọ ni. Ẹ̀yin ṣèyàn màmí.
Lára.
Shut your mouth. Ẹ jealous mi. Ìlara. Ìlara ló ń pa yín lọ. You want me to end up like you? Mo dẹ̀ rebuke ẹ lórúkọ Jésù. I can never be like you. Never be like you. Never be like you. You die in poverty. Ẹ lúwẹ̀ẹ́ in poverty. Ẹ bọ́ fún pàjẹ́, ẹ fọwọ́ mẹ́wàá, ẹ bá fún pàjẹ́, ẹ bá fi jẹun. Now because mo have better life mi, wá yí yín lórí.
Lára, look here. Ṣó mọ̀ pé nínú poverty ni mo ti bí ẹ? Ibẹ̀ ni mo ti tọ́ ẹ. Tó o ṣoríire tó o fi wà báyìí.
Yọ̀rẹ̀ pa. Mo tún ara mi bí ni. Ẹ̀yin báwo? Kí lẹ wá ṣe ń bí? Nígbà tí wọ́n ń pẹ́ inú yóò dùn sí nǹkan tí mò ń ṣe. Mo sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ jókòó sílẹ̀ yín. Màá rètí ìyá tó ní láárí, ìyá tó ṣe é wò, mo sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó máa gbà ṣe yín ṣe. Ẹ wá jókòó síbi wá sọ̀rọ̀ òṣì lẹ́nu. Ẹni kò yẹ wọ́n. Àwọn tó ní yẹ ni kò ní yẹ o. Àwọn tó ṣe ń ṣe lò ṣe ṣe. Ó yẹ mí, ó dẹ̀ dùn, ó yẹ mí. Gbogbo ayé dẹ̀ mọ̀ pé ó yẹ mí. Ṣe ti gbọ́? Tẹ́ bá lọ́kẹ́ jáde kó bí. Ta ló fẹ́ bá rẹ̀ àbí kò rọ́ọ̀lù ẹni? Ta ló gbẹnu ajá ẹ̀? Ta ló gbogbo Ayé mi.
You are stupid. Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? What is wrong with you? Kí ló ń ṣe ẹ́ náà? Adẹ ń kì í ansa olóòwò ẹni tó kù. Kí ló ń ṣe ẹ́ náà? Mo béèrè, kí ló ń ṣe ẹ́?
Èmi.
What's wrong with you?
Èmi.
Ah! Ìyá wa ló dẹ̀ ń tọrọ tó ló ń wá ní sí kéde.
Ẹ jẹ́ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Má bẹ̀rẹ̀ sí ilẹ̀ ìrọ̀lẹ́.
Ọmọ àmúyangàn ni mo fẹ́. Ọmọ tí ó múnú mi dùn ni mo fẹ́. Ọmọ tí ó pa mí lẹ́rìn nígbà gbogbo ni mo fẹ́.
Màmá, màmá, kí ló tẹ́ wá dá jókòó síbí báyìí? Oúnjẹ yín nìyẹn látàárọ̀ tí mo gbé fún yín, ẹ̀ jẹ. Màmá, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀. Màmá ẹ̀ máa ń ké màá ní.
Ọmọ tí ó pa mí lẹ́rìn nígbà gbogbo ni mo fẹ́. Ó dọ̀wọ́ Èdùmàrè, ó dọ̀wọ́ rẹ, Èdùmàrè o.
Ìwọ, kí ló wá dé tó ṣe báyìí? Ah, ṣerun ẹ dáadáa. Mú kó mi yẹn wá. Ọlọ́run á wò yín. Èní ni ọjọ́ yín ní iléèwé yín. Ẹ mọ́wọ́ ẹ wá. Jẹ́ ń fi gbogbo kinní sí ẹ lára. Kí ló dé? Ẹ mọ̀wé yín lágbára Ọlọ́run, ẹ ṣoríire. Ó yá, ẹ tètè ṣe. Ẹ wo ṣòkòtò náà. Ọlọ́run á bá mi wò yín, á dá yín sí i. Ó yá o, èmi náà jáde, kẹ́ tètè wá máa lọ. Ó yá, yá.
Mommy, kí ló dé? Why didn't you put wristband wristwatch? Make me beautiful like Banke.
Ah, wàhálà ẹ pọ̀. Òní kọ́ lọ́jọ́ patí iléèwé tiẹ̀.
Tó bá dọjọ́ patí iléèwé tiẹ̀ náà, máa múra fún ẹbí tẹ̀gbọ́n ẹ̀. Ah, ó ní lọ́wọ́.
Mi ò fẹ́ lọ.
Kí ló ṣe? Kí ló dé? Ó yí ìyá.
Mọ́mí, mi ò fẹ́ lọ mọ́. I'm not interested.
Ó yá, tó bá lọ má lọ, ìwọ ló mọ̀. Kí ló ṣe é? Èmi ni mo bẹ́yìn méjèèjì tí ẹ pọ̀. Ah, ìwọ nìkan ni ojoojúmọ́ ìwọ yìí ṣáá ni. Ó yẹ wá máa lọ jàre.
Lara, what's the problem? Kí ló ṣe é now? Kí ló dé? Gbọ́n sọ́hun.
Wọ́n ní bọ́mọ ò bá jọ ṣòkòtò, àjọ bùbá. Bàbá ẹ̀ sì nígbà tó wà láyé kọ́ lọ́ọ́ foríjì. Kì í ṣoníjọ̀gbọ̀n èèyàn. Èmi gan-an tí mo wá bí ẹ, mi ò lágbájá. Níbo ló ti wá rí gbogbo àwọn ìwàkiwà, ìwà burúkú yìí? Ah! Ẹ̀dùn àbí wọ́n sì gbé fún mi níbi wọ́ọ̀dù ni? Bó tiẹ̀ jẹ́ pé ó ti pẹ́ tí mo ti bí. Rárá, rárá, ah, bí private ward ni mo bí sí. Báwo ló dé tún ṣe wá rí báyìí ọlọ́ o? Ah, bàbá mi kó sí ọmọ yìí nínú. Bàbá mi kó sí nínú, bá mi rọ̀ lọ́kàn. Gbogbo ohun ogun èṣù ayé ẹ̀ bá mi tẹ̀ pa. Èmi lè wọ́mọ mi o. Yóò fẹ́ fún náírà. Má ṣe mí lọ́tà lára. Má ṣe lọ́ra. Mi fẹ́ rẹ́lẹ̀.
Obìnrin láyé, ayé yìí lọ o.
Àfi bí ẹni pé adẹ̀ ní lọ́wọ́. You're such a shopaholic. Ọmọ ara ìgbà onígbà tán ni.
Daniel, I love
You see? Oh, baby, I love you so much. And I told you, you ain't seen nothing yet. Eh? By the time I'm through with you, I've never started. You ain't seen nothing yet.
you.
And you know what? You deserve every inch of it. And I can go to any length to make sure you have the best. By the time I finish with you, you will have no space for your legs within the whole living room.
Oṣé. But look at this.
Wow. This is beautiful.
Look at this.
Wow. This is beautiful.
Sure.
Put it on, put it on, let's see. It looks good on you, you know. Wow. It's beautiful. Just beautiful. This was made for you.
Wo dáadáa náà.
I can see it.
O mọ bí tó ti wà ní.
Ẹ ṣe bí ara àwọn nǹkan tá a rà ni.
Ah, níran, ó tẹ̀wó dáadáa.
Mo ti rí i, ṣé kí n sọ pé kò dáa ni, but ó dáa now.
Well, nǹkan tó ń wá nu ṣọ́ọ̀pù lélẹ́yìí o.
No now. But why do you have to do that pẹ̀lú bó bá ṣe?
Sweetheart, it's a matter of being smart. That's all.
This is not smartness.
Then what is it?
Olè, olè ni wọ́n ń pèlè, olè, jàgùdà, ọ̀fọ́n.
Eléyìí.
Yes.
Ọkọ mi mọ̀ jáde o. It's a plus to what we bought o. Ah,
It's a plus, but ah.
Mo nira mi lára o, mo wá gbádùn ayé mi ni. Èèyàn tó bá dẹ̀ lè fara mọ́ kó lọ kú dànù kó lọ́hùn. Ẹ next Saturday, má sòṣì, mo wà lé. Ha! Mo ṣáà make sure pé bọ́ọ̀ bá ń jiyàn wá. Ó wà lọ́wọ́ ẹ̀. Ó rí gold ọwọ́ ẹ̀ ni. Aago tó ṣán irin ni. Irin ló fi sọ òórùn ara ẹ̀ gan ò ṣe kó. Gbẹ́nu sọ́hùn, wọ́n sọ pé ẹ̀yà bí ẹ fẹ́ gbọ́ kò sóṣì wàláì. All is well, my darling. Just take care.
Tèmi nìkan ló ń gbọ́, òun náà sọ tiẹ̀. Rò pé mo rí ẹ bọ̀bọ̀ ẹ̀ ṣe mú ẹ ni. Mo rí ẹ mà ní. Ó kú ẹ tán ni, ó fẹ́ kú ẹ sẹ́nu pa. Ó kú ẹ sẹ́nu, wọn náà dẹ̀ ń dá lóhùn. Pẹ̀lú sọ́hùn. Tẹ́lágún Saturday. What time? Aṣọ ọ̀la máa wọ̀. White white. Everything white. Kó kanlẹ̀ bẹ́ẹ̀. Kó dúró bẹ́ẹ̀. Kó wà bẹ́ẹ̀. Mo ti gbọ́. Bàbá ẹ̀ sọ later. Mo wà nílé mi ṣe kankan mi ní pẹ́ bọ́ sórí bẹ́ẹ̀dì nsìn. Okay, my darling, take care. Bye. Bye bye. Ọmọkọ́mọ, èmi láyé mi. Àwọn àkúè, àwọn pàlàsà, àwọn rádaràda yẹn. Láyé òṣì o. Ibi tí mo wá tí n bá débẹ̀ ni mo ṣe ń lọ ní.
Èyí tá à ń ṣekù tọmọ ẹni bá gbọ́ngbọ́n kúkú lẹ́rùn á sì sín sí padò.
My love for you, no be play play love, yeah. My love for you, no be money money love, honey. My love for you, no be corner corner love, no be wayo wayo love. Ìfẹ́ tí ọlọ́ba wọn ni. Some go say, I love you, I love you because of motor. Some go say, I love you, I love you because of material things.
The water.
Yeah. Some go say, I love you, I love you because of money, because of luxury.
No water. Do enjoy yourself.
True love no be so. Hey. Dúró, mama lọ.
Ẹ kú lé ń bí o. Rárá. Báwo ni o?
Ẹ ti dé. Ti dé. Ọkọ mi kalẹ̀. Iye ọkọ mi káàbọ̀. Báwo ni school? Fine. Báàgì ẹ̀dà.
Ọ̀ a gbé bọ́ọ̀lù ẹnu mọ́tò.
Má lè máa fi báàgì ẹ̀dà sí.
Ẹ èwo la máa ṣe, báwo ni?
Thank you, my darling.
Ṣé dáadáa ni mo báyìí?
Ẹ dúpẹ́.
Yeah.
Ṣé ẹ ṣọ́pá wà ní?
Ṣọ́kọ́ àbíjì báwo?
Ẹ ra nǹkan wá fún tẹ́lẹ̀ jáde.
Irọ́, màá wá rà tó ń sìn wá sọ pé ò láìkẹ̀. Anyway, I have a surprise for you. Ṣé o mọ company tó ń bá mi kọ́ ní Àkúrẹ́ yẹn? Wọ́n ti parí ẹ̀.
What?
Tó bá rí wọ́n ṣe ṣe so beautiful, o ò lè imagine. Ṣe ló dàbí pé wọ́n lọ gbé níbì kan, wọ́n wá gbé ìjókòó báyìí.
It's a lie.
Yes.
Okay, well done.
Anyway, wọ́n á wò pé nígbà tó ti parí ẹ̀, kí la kókó wá ń dúró fún? Jẹ́ ká relocate lọ sí Àkúrẹ́, èmi àti ẹ̀. Torí ojú mẹ́wàá òjòjú ẹni o, ká lọ mójútó company yẹn.
Àkúrẹ́.
Yes.
State wo ló wà?
Ah, kí ló mean pé ń bo làkúrẹ́ wà?
Ní ìmọ̀ ni.
Ah, Ondo State làkúrẹ́ wà náà.
Really?
Ṣé London ló wá wà ní?
Mi ò mọ̀. Àkúrẹ́ lè dá gan o.
Aha, thank you.
Àpọ̀lọ́ máa jẹyán tó jẹ́ pé gbogbo ìdí tó sì bẹ́ẹ̀ máa jáde.
Ṣé o dẹ̀ mọ̀ pé Àkúrẹ́ is a very nice place láti bring àwọn ọmọ up?
Ó parọ́ o. Bò tó ní nǹkan kan tó yẹ kí n bí ẹ.
Ẹ kí ni nǹkan náà?
Ní kọ́ńpìnì tó wà lákùrẹ́ yẹn. Ṣé kòkó ló fi máa tà ń bẹ̀ ni tàbí rèké?
Àgbálùmọ̀ ni. Ó dé nìyẹn jàre, kí ni gbogbo eléyìí tó ń béèrè? A ní kò jẹ́ ká.
Jọ́kọ́ dídò! Lọ síbò. Wọ́n sọ pé wọ́n ní it takes two to tango. O kò déédéé oní kí n máa lọ sákùrẹ́, máa budget life mi fún mi ni. Ẹlòmíà ni ó máa gbọ́dọ̀ sọkúsọ ẹnu.
Dúró, dúró náà. Mo mọ̀ pé ò ní fẹ́ lọ. Mo dẹ̀ mọ reason tó ṣe ní fẹ́ lọ. Torí ojú ẹ̀ tó ràn mọ́ wò àti gbogbo ìṣekúṣe tó máa ṣe káàkiri lẹ̀ tó ti mọ́ ẹ lára ń bíbà ní ò jẹ́ kó fẹ́.
Orí ẹ̀ dá lọ́rùn ẹ̀ ní èmi. Ọmọ mi láṣẹ́wó kan tó pé kí n wá. Orí mi á dá. Ọmọ mi ló ní nàbí kan tó pé kí n máa bọ̀ o. Orí mi á dá. Ẹ̀dá mi abiyẹlẹjọ òrùpọ̀ olòṣì ni ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ nígbà tí mo pa aláṣẹ́wó ni mí. Ọmọ pé ní ọkọ ni mo ọkọ tó wá bá mi.
Kí ni?
Àbí mo gbé nǹkan tó ti mo ní kó wá bá mi ni. Ìwọ gan bá bá náà láṣẹ́wó.
Èmi.
Kí ló wá ṣe lọ́dọ̀ mi?
Èmi.
Yes! Look at this thing.
Jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Èmi wá ń pa á láṣẹ ni. Mo wá ń sọ fún ẹ níwọ̀n ìgbà tó bá jẹ́ pé èmi ni olórí ilé yìí, Ẹ tí mo dẹ̀ ń pàṣẹ ilé yìí, mò ń sọ fún ẹ pé àjọ lọ sàkúrẹ́ ni.
Orúkọ ẹ ti padà. Bẹ́ẹ̀ ni Wá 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 wá, ò tí ì ju orí kan tó máa dùdí, ò ní ẹni nínú ilé yìí.
Èmi.
Ò ní ẹni nínú ilé, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tèmi àti ẹjọ́ wà yìí.
Ilé wo ló wà? Ilé wo ló wà lẹ́nu ojú tì? Gbogbo èèyàn náà pera wọn lọ́kùnrin, wọn náà pera ẹ lọ́kùnrin. Gbogbo èèyàn náà lẹ́nu ọ̀rọ̀, wọn náà lẹ́nu ọ̀rọ̀. Gbogbo èèyàn náà ń jẹ́ aláṣẹ, wọn náà aláṣẹ kejì òrìṣà. Yú kí ni?
Mo mọ nǹkan tó ń ṣe ẹ́.
Kí ni?
Mo ń bọ̀.
Kí ni bàbá yìí pè mí náà? Wá! I will sue you! I will sue you. It takes two to tangle.
Gbogbo ariwo tó ń pa kọ́ ló máa
Máa sue ẹ. What are you talking about?
You listen to me.
You fucking listen to me.
Mo sọ fún ẹ pé wo owó rẹ̀ ₦10 million lélẹ̀.
Pé
Èmi ti free ẹ o. Gbóhùn ẹ kó pariwo, kó fò sókè, kó forí dólẹ̀.
Ta ló lọ free?
Mo ti sọ ẹ lẹ̀.
Èèwọ̀.
Mo ti kò sí nǹkan tó lè ṣe.
I don't need your money. Kò ní kan tó fẹ́ fowó ẹ ṣe. Ìwọ máa gbọ́ ojú fún ẹ.
Ọwọ́ ẹ má lè bà mí. Èmi.
Mo ní màá gbà sílẹ̀ fún mi. Mo ní yes. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lásán lásán. Sórí owó yìí. Máa gbé owó yìí, mo máa sọ fún ẹ wípé I'm not going to divorce you. Mi ní fún ẹ. I will make your life miserable. Nílẹ̀ ayé ẹ, wàá rí obìnrin. Wàá rí.
Good afternoon.
Good afternoon, sir.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mrs. Ọmọlára Thomas.
Ọmọlára Thomas. Ọmọlára Thomas. Kò sí èèyàn kan tó ń jẹ́ Ọmọlára Thomas níbí o. Ọmọlára Adéwálé la níbí.
Àwọn náà ni.
Kí lorúkọ yín, ẹ jọ̀ọ́?
Ayọ̀mídé.
Hello, ma.
Hello.
Arákùnrin kan wà níbí báyìí. Wọ́n pe orúkọ àwọn ní Ayọ̀mídé. Wọ́n láwọn béèrè Mrs. Ọmọlára Thomas.
Ẹ jẹ́ kó wọlé.
Bọ́n mo sọ fún wọn pé Mrs. Ọmọlára Adéwálé la níbí. Okay, ma. All right, ma. Wọ́n ní kẹ́ máa wọlé bọ̀. First turn by right.
Thank you.
You're welcome.
Nice shirt.
Thank you.
Mommy Ayọ̀mídé.
How are you, my darling?
I'm good. Ṣé wàá pa?
Ayọ̀, kí ló ń sọ? Wedding kẹ́, just like that.
Mọ́mí, ṣé mo kéré jù fún wedding ni?
Mi ló kéré jù. Àmọ́ sórí nǹkan tó kàn fẹ́nu sọ yìí, èèyàn kì í dédé rọ́ọ̀lù. Mo ní bọ́mọdé à ó lè bọ́mọdé bá gégi nígbó, àgbà ló mọbi tó máa ṣubú sí i.
Mọ́mí, ṣé mo wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọ àgbẹ̀ kọ́rùn lọ sóko ni?
Ẹ̀
I know what is good.
mo ò sọ yẹn o. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ ni wípé ọmọdé ò láṣọ láṣọ, kó lákìsọ àtàgbà. Bọ́mọdé bá dẹ̀ ń bẹ́gi nígbó, àgbà ló mọ ibi tó máa ṣubú sí. I know what I'm saying o. Ó láti rò ó. Wá jẹ́ kí n mọ̀. Tó bá ní bó ṣe fẹ́ nìyẹn, ọmọ náà báwo ló ṣe rí? Ṣó fine?
Ẹ mọ́ ọmọ tẹ̀bí náà, mọ́mí, trust me.
Ayọ̀, ṣó fine tó mi?
Ẹ̀yin báwo?
Orí bàbá ẹ̀ ò pé. Ah, ṣé kí mi ò fine?
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Ah, ìyá ẹjọ́ ta mi kẹ́. Ẹ̀yìn, ó dà.
Yeah, but she's okay, she's okay.
Ó dà, tá bá ká dálẹ̀ ká tún ṣá. I want you to marry a woman like me.
Like you.
Ah,
Okay. But not in all aspects. Ṣé gbọ́ mú mi?
bàbá mi bẹ̀.
Ẹ jẹ́ tètè máa lọ ṣùgbọ́n.
Jẹ́ kí n ṣe mo fẹ́ràn ọ̀gá.
All right.
Kò sí, kò sí, kò sí, kò sí.
Ṣọ̀gá ńkọ́?
Wọ́n wà lọ́fíìsì, ẹ jẹ́ kí n sọ fún wọn pé wà mí. Hello sir, Mrs. Thomas wà níbí. Sorry, Mrs. Adéwálé, wọ́n wà níbí. Wọ́n láwọn fẹ́ rí yín sir. All right sir. Okay sir. Wọ́n ní kẹ́ wọlé mà.
Orí ẹ burú. Lórí burúkú èèyàn yìí.
Ojú ẹ̀ tí mò ń wò yìí ló tutù mímímí. Eh? Please sit down.
Thank you, sir.
Gbogbo nǹkan tiẹ̀ ṣá kébé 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 ló máa ń ṣe.
Thank you very much, sir.
Nǹkan tí mò ń sọ fáwọn òṣìṣẹ́ tó kù nìyẹn. Kọ́ náà tiẹ̀ máa ṣe kébé kébé bó ṣe ń ṣe yìí.
Ah, ó ń ṣàbí wọn tó jẹ́ pé kì í ṣe bákan náà ní gbogbo àṣewà. Even ọmọ tó jẹ́ pé wọ́n jẹ́ Táíwò àti Kẹ́hìndé, ọ̀tọ̀ọ̀tọ̀ náà kúkú ń behave.
Well, mo gbọ́ pé wọn náà ló tún wà ní in charge Ẹlẹ́kọ̀ọ́ Estate.
Ọ̀gá àrógùn ẹ̀ ṣe o. Tábà ti ṣọlẹ̀.
That's good. That's good. Ilé iṣẹ́ yìí náà, ó máa rí pé ilé iṣẹ́ yìí náà máa reward ẹ for your hard work.
Thank you, sir.
Hmm? Má fi nǹkan kan kan yẹn. You wait. Can you see this? Sori orí inú estate yẹn.
No, sir, kò convenient, sir. I better come round, sir.
Okay. Sori inú estate yẹn.
Yes.
Orí the three bedroom there.
Yeah.
Okay. Can you see the perfect finish of the exterior work?
Yes.
In the living room?
Oh, yes.
Huh? Okay. If you go on, look at
This is the dining room.
The dining room. Nǹkan kan wà níbí.
Okay.
Okay. Nǹkan tó wà níbí, sórí. Sórí.
Mo ò rí nǹkan kan.
Ò rí nǹkan kan. Ó mì pé òun láti wá débẹ̀ physically kí n fi nǹkan tó wà níbẹ̀ kan yẹn.
Kí ló wà níbẹ̀?
Waterbed ló wà níbẹ̀ yẹn náà. Ẹ́ ó mì pé máa gbé ẹ débẹ̀. Ẹ́ ó dẹ̀ máa reaction.
Obìnrin láyé, Ayé yìí lọ o.
Kí ló fi?
Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
No one knows tomorrow.
Obìnrin láyé.
Mo kí gbogbo yín káàbọ̀ sí ìpàdé yìí. Mo dẹ̀ lérò yìí pé gbogbo yín lẹ mọ arábìnrin yìí. Ok, ẹ mọ̀ as the admin manager for this organization. Is that right?
Yes, sir. Yes, sir.
Good. Láti òní yìí lọ, òun ni deputy controller of this organization.
No, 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 no. Kì í ṣe ọkọ tí mo fẹ́ nìyẹn. Mi ì ní ìdàtẹ́wọ́ yín. Ọ̀rọ̀ tí mi ò pọ̀ o. Nǹkan mẹ́rin mo fẹ́ bá yín sọ. Ìkíní, change.
Good.
Change. Kò sí ọ̀tún like change. But nílé iṣẹ́ yìí is a priority. Ìyẹn kan. Ìkejì, ìdọ̀tí. Ṣe rí ìmúra yín? Ṣe gbogbo yín dàbí ẹlẹ́dẹ̀? Image makers ni wá ń bì báyìí. Kò sí kankan nu yín ta lè ní kó lọ gbaṣẹ́ ń gbòòrò tàbí ká rán lọ síbi kankan. Wọ́n ní ìrínisí òun ní sọni lọ́jọ́. Oyó ẹ kàn dàbí nǹkan òun mi ò mọ̀ nǹkan tí mo lè fi yín wé. Ìyẹn di méjì. Ìkẹta, ìsọkúsọ ọ̀rọ̀.
Nǹkan tó ń pè yín sí àti nǹkan tó ń pè yín sí, kẹ́ máa parọ́, kẹ́ máa gossip káàkiri, that has to stop. Ìkẹrin, wọ́n pe kinní kan ní clocking. Who the hell are you?
Good morning.
Go back! Kò dẹ̀ padà wọlé bí èèyàn torí ẹ̀ pé.
Yes, ma'am.
You see yourselves?
Yes.
Good morning, ma.
Good morning. Who is this?
That's the new marketing manager Tasha employed.
Oh my God. This thing? Ó tún wá sílé iṣẹ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ máa wá, tó máa ṣẹ̀ṣẹ̀ resume sí. Look at the way tó fi múra. Unkept, very very unkept. O lè iron aṣọ ẹ̀. O behave wọlé like an impotent monkey. What's your name?
My name is Gbenga Bamidele, ma.
Bolo ti train? Who trained you? And aago mélòó yẹ kó resume?
I'm very sorry, ma. Actually, traffic pọ̀ gan lọ́nà ni, ma. And ìgbà tí mo rí pé traffic yìí ti wá pọ̀ gan, mo ní láti bọ́lẹ̀ nínú mọ́tò. In fact, ẹ ní believe ẹ, mo jog dé office ni, ma. I'm very, very sorry. And I promise that I'll be your best marketing officer, ma.
Have your seat.
Thank you, ma.
Well spoken. As I was saying, mo ní kọ̀ọ̀kan wà tó ń jẹ́ clocking. Put your hands down. Mi ò béèrè fún advice kankan. Mi ò dẹ̀ béèrè opinion lọ́wọ́ ẹnì kankan. Nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní wípé mo fi hàn pé rí o. Nǹkan tí mo fi hàn jẹ́ mọ́, I fire you. Simple. Nǹkan tí mò ń sọ lọ before I was rudely interrupted by his manners ni wípé clocking, aago 8 lẹ́ ń wọlé iṣẹ́. You come in, you clock.
Ṣé bí nǹkan tó ń ṣe ní civilized countries tó fi ń ní tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ ni sà, tẹ́ bá clock wọlé, á sọ time tó wọlé, á dẹ̀ kí ẹ pé good morning. Tẹ́ bá close láago 5, you clock out, á sọ fún ẹ pé good night or good evening. Kò ṣe cheat. Èèyàn tó bá wọlé a minute after 8 kò gbowó ọjọ́ yẹn. Èèyàn tó bá lọ sílé a minute before 5 o'clock kò gbowó ọjọ́ yẹn. And now my secretary, gbogbo nǹkan tí mo sọ pátá nu meeting àtẹlẹ́ ìtọ́gà sọ, mo máa type everything and you wà dẹ̀ fún each person ní minutes meeting. Ìlú tó bá sófin ẹ̀ṣẹ̀ ò sí. Tẹ́ bá kọ̀, tẹ́ abide with the rules and regulations of this organization, then you are doomed. That's all.
Thank you, Jerry. Mo rò pé gbogbo wa láti gbọ́ nǹkan tí wọ́n sọ. And that is the way it's going to be in this organization. Okay? Goodbye.
Gbenga, you stay back. Gbenga, I love your braveness.
Thank you, ma.
Bó ṣe wọlé. Gbenga.
Yes, ma'am.
I love your bravery.
Thank you, ma.
I'm sure we can work together.
I hope so, ma.
Go get ready, we're going out.
Okay, ma. Yes, ma. Have a nice day, sir.
Thank you.
Ẹ ṣé. Thank you very much. How are you? Okay. Ọ̀dà. Ẹ ṣe ẹ wò báníkẹ́ fún wa ní mẹ́nu yìí, but ẹ pẹ́ ẹ kàn fún wa ní pepper soup. Goat lèmi fẹ́ o.
Okay. Go to work if you
Okay.
All right.
Nǹkan tá a máa ṣe moment tá a bá ti jẹun tán, we have to go to Lekki.
Lekki.
Area tó ṣẹ̀ṣẹ̀ ń develop yẹn.
Ah, that's true. It's a problem.
I'm very, very tired, but mi ò ní pé kí n má débẹ̀.
It's obvious. Ojú yẹn gan ti ṣòkò tired.
I found out. Ẹ ṣé o.
Oh, sorry.
No, it's all right. Ẹ jọ̀ọ́, ẹ fún wa lómi o. Ẹ fún wa ní two bottles of water. Thank you. This is good.
Oh my God. Ọ̀túnba Kọ́ládé ni mà.
Ọ̀túnba what?
Ọ̀túnba Kọ́ládé.
Ibo?
Ọ̀nà wà ní ẹ̀jú lọ́wọ́.
This is the man I've been waiting for.
Kí lẹ mí?
Eh? Just watch.
Excuse me, ma.
Good afternoon, sir. My name is Omolara Thomas, and I deal properties. Mo dẹ̀ mọ̀ pé àwọn ilé tí ẹ ń rà tẹ̀dẹ̀ ń tà. And I wish if you can give me an appointment, sir, kí n lè mú proposal wá fún yín. I'm sorry to disturb your lunch, sir.
Kò lè jẹ́ lọ́la.
Sir?
Kò lè jẹ́ lọ́la.
Okay, sir.
Friday.
Fantastic, sir.
10 a.m.
Ah, thank you, sir. Thank you very much, sir.
Yes.
I enjoy your lunch, sir. Balẹ̀ jẹ gbogbo oúnjẹ bíbá ẹ̀ jẹ́ tán. Good morning.
Good morning, madam.
Yes, mo fẹ́ rí Ọ̀túnba.
Kí lorúkọ yín, ma?
Ọmọlára.
Ọmọlára. Madam, I'm sorry, ma. Orúkọ yín kò sí Ọmọlára nínú ìwé yín bíbá.
What? Kò possible. Ẹ tutù wò.
There is no name called Ọmọlára in our appointment book, ma.
I met with him yesterday and he gave me his card. Yeah.
No, Lóòótọ́ káàdì wọn nìyẹn, ẹ̀ parọ́, but I'm sorry, you can't see him.
Are you saying pé mo kàn déédéé wọṣọ, mo dẹ̀ wá bá wọn lọ́fíìsì wọn?
Mi ì lẹ́ dédé wọṣọ mà, but ẹ lè rí wọn torí kò sórúkọ yín nínú appointment book wa ń bí.
What is the matter with you? Why you so adamant? Ah, okay. Torúkọ mi ò bá síbẹ̀, can you please stand up? Tell him that I'm here.
Oh, sorry, Otunba is very busy, so you cannot see him.
Ṣé wọn náà rán wá? Má disappoint ẹ o, because I'm going to see him.
Madam, with due respect, kò sáyè dúró ń bí, ẹ má bínú, ẹ lọ dúró síta.
I am going to see him.
Wọ́n máa rí nǹkan tó ń fi ọ̀sẹ̀ kan ṣe tó ló fẹ́ fọ̀sẹ̀ 2 ṣe lọ́sẹ̀ nǹkan tó máa ṣe kó kúrò mẹ́ẹ̀.
Ọ̀túnba, ẹ̀dẹ̀ máa wò tó lóyún náà ni mo ṣe because mo fẹ́ kí gbogbo iṣẹ́ yẹn kó wà perfect.
Máa ṣe nítorí mi, lọ ṣe nítorí ara ẹ kó lè gbowó ara ẹ. Come on, ó yá yá, lọ ṣe.
Thank you, sir.
Mo ti sọ pé kọ́kọ́ bẹ́ẹ̀ prepare kínní ẹ̀ wá dẹ̀ gbowó ẹ̀. Mo ṣiṣẹ́ tó máa ṣe kó dẹ̀ jẹ́ kí n. Ah, how are you?
Good morning, sir. Fine, thank you, sir.
Ìwọ̀n gbọ́n ló wà ń bì í.
Èmi ni, sir.
Eh, sorry, mi inú ìsọfún wọn kò mọ̀. Wọlé wọlé, come on.
Thank you, sir.
Ẹ wọlé. Ṣe, thank you.
Thank you, sir.
Now, you're welcome.
Thank you.
Pẹ̀lẹ́, my dear. So, kí ni? You're welcome, actually, you're welcome. Kí ni ká fi ṣe lálejò wáyé?
Oh, this sir. Business first, sir.
Okay, má bọ̀.
Thank you, sir.
Má bọ̀, jókòó.
Ẹni tó fẹ́ rí náà ló kúkú ti rí yẹn, tó wá ń pariwo bí ajá tó bugi jẹ. Ish.
What do you have for us?
Proposal, sir.
Oh, I see. Ah, really?
Ọ̀túnba.
Yes.
Today is my happiest day, sir.
Lóòótọ́, kí ló ṣẹlẹ̀?
Torí mo ti gbàdúrà sọ́lọ́run pé kọ́lọ́run jẹ́ kí irú opportunity wà kí n lè bá yín ṣiṣẹ́, kí n showcase ara mi, and I know that I can do it.
Ah, well, I'm sure we'll be able to work together. The commissions yóò bá lé wa sá.
No, sir, it's a peanut, sir.
Okay. Irú estate jẹ́ pé bíi 50 to 100 houses. Báwo lẹ ṣe lè ta yẹn? Kí ni commission sí?
There's a particular estate tẹ́ni tí mo máa ń júwò every time.
Eh, Ah, ọmọ mi.
Eme Estate. Yes, sir.
Okay, that's a typical one. So, irú yẹn kí ni commission?
50-50 will be fantastic, sir.
Ẹ wọ́n wọlé 50-50. Expenses tiwa ni mo ní ká wá kọ́ sí gbogbo owó tá a gọ́ fi kọ́lé. Ọ̀ bóyá wàá dẹ̀ máa bọ̀ bí kí n máa bọ̀ mẹ́. Àwa kọ expenses wá sí.
Àìwò ti jẹ́rí.
Gbogbo owó tá a fi kọ́ nǹkan ẹnu ẹ̀ tí o ti lójú láì gbowó jù.
What?
Sorry, sorry. Anyway, let me just give this to my lawyer. I will and then we'll get back to you. Okay?
Ẹ ṣé, sir.
Sure. Thank you for coming.
Obìnrin láyé, ayé yìí lọ, ayé yìí lọ.
Mélòó la ti tà lénìí?
Actually, a ti ta four flats nínú Ìgà.
Yeah?
A ti ta lọ́ọ̀lọ́ mẹ́ta.
Okay.
A ti ta Nze kan, Queen Amina kan pẹ̀lú àgbàlá kan.
God damn it. Àgbàlá ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Ewu wà láti ìta.
Actually, àfihàn nìkan náà láti tà nínú ẹ̀.
Irọ́ ni. Ah, kí ni time sìn?
2 p.m. ma, 2:30 p.m.
Gbẹ̀ngà.
Ma.
A máa wá 120.
Ma.
120.
Excuse ma, pẹ̀lú time ma.
Yes. Kò sí ìjókòó, kò dẹ̀ sí ìbẹ̀rẹ̀. Wọ́n lẹ́nu kìíní lówó wà.
Láyé tó wá, ó fẹ́ lówó. Láyé tó wá, ó fẹ́ kọ́lé yé. Láyé tó wá o, ipò ṣá ló fẹ́. Ẹ ṣe jẹ́jẹ́, ayé gbà jẹ́jẹ́. Èmi ò pé ẹ má jáyé, ayé jẹkújẹ ni ò dáa. Èmi ò pé ẹ má jáyé, ayé jẹkújẹ ni ò dáa. Ẹ jẹ́ ń jáyé.
Ah, gan.
Ẹ̀fọ́ yìí náà ni. Ẹ̀fọ́ yìí náà ni.
Tí mo nǹkan kan. Ṣẹ́jà tó nù ẹ̀.
No, ah, ìjà wà. Ìjà wà mẹ́.
Ẹ̀kọ́ mi fi sí.
Inú rẹ̀, ah, ẹja kan ni mò ń jẹ yìí.
Mi ò fẹ́ jà sí.
Ǹjẹ́ lè jẹ́ tán kan? Mi lè jẹ́ tán.
Ẹ̀jẹ̀ ti jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Ah, ó jọ. Wọ́n kò tún jẹun náà.
Ẹ̀yin kọ́kọ́ jẹ́ ti yín tọ́nu.
Ǹjẹ́ ó dùn.
Ṣé ẹjọ́ ilé ẹgbẹ́gbọ́n mi ló.
Mm, okay.
Hello. Bánkẹ́. Bánkẹ́! Kí ló dé?
Hello, Lara.
Kí ló dé? Bánkẹ́, wọ́n sọ ara ẹ o, ṣé wọ́n yún ẹ tẹ̀lé mi ni? Àbí kí ni gbogbo òṣì gan? Mi ò lè jókòó sínú ilé mi kẹ́mi, ṣé táàmù tó yẹ kó pè mí ló pè mí ni?
Wo ó mà rẹ mọ́mì gan and mo jẹ́ wá yọjú sí wọn. You need to come and see her.
Oṣù ọ̀dọ̀ mi ni gẹ́gẹ́ bí hospital, àbọ̀ mọ̀ tó yẹ kó gbé wọn lọ ni. Èèyàn torí ẹ̀ bá dàrú, torí ẹ̀ bá yí, ẹ̀ mọ̀ tó yẹ kó gbé wọn lọ ni. Bó lè jẹ́ pàrọ̀ òyàlẹ̀ ẹ̀mọ̀ ní hospital, why must you be calling me?
What?
Why must you call me today? Eléṣù ni ẹ́, àjẹ́ ni ẹ́, ó ṣe jẹ́ ní gangan ló ń pè mí. Tó bá jí mi kan tẹ̀sí pé pàǹtẹ̀ bẹ̀ sí wo mi bẹ̀, tẹ̀ ń wo ayé mi bẹ̀, irọ́ lẹ́pa ìlérí mi mú o.
Lara, what's wrong with you? Ṣé mo ti wá jẹ̀bi pé mo sọ fún ẹ pé ó rẹ mọ́mì?
Mo ti lọ ọmọ yín lọ́wọ́, abẹ́rẹ́ gorí wo, wọ́n ní ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá òun lọ́dọ̀ mi àtẹ̀yìn inú ilé yẹn rádaràda yìí. Má pè mí wọ́n.
It's okay, kò sí problem. Kò burú, ṣó ti gbọ́? Kò sí problem, I explain fún mọ́mì.
Ṣé ìwọ ti ya wèrè ni? O gbọ́kọ̀ tí mò ń bá ẹ sọ ni. Bànkẹ́, wàá dàgbẹ́ ni pé gbogbo tó wá bẹ̀rẹ̀ wèrè. Torí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ, ìkọ́ mi ló ń sọ fún mi. Má pe aago mi mọ́, má pe fóònù mi mọ́, tó bá dùn pé fóònù mi gbàdúgbàdù agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. O gbọ́kọ̀ tí mo bá ẹ sọ, ẹ̀yin wèrè wọ̀nyí.
All right, màá explain fún mọ́mì, ṣó ti gbọ́? Kó máa yáṣẹ́ o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Bye dear, love you. Mami, Lára ní òun á yọjú sí yín pẹ̀sẹ̀. Ó dàbẹ̀ ń pò busy díẹ̀, bọ́tà wà.
Ọgbọ́n ó ṣe gbogbo ń tẹ̀ ń sọ ni mo kúkú ń gbọ́. Bí ìwọ ti ń ṣe ni kò máa ṣe ń tiẹ̀. Ṣé o ti gbọ́?
Wọ́n mú mi.
Ẹlẹ́kùn. Ó rí àmọ́dún ò jìnnà, kẹ́nikẹ́ni má jèbù ṣù.
Yeah. So, kí lẹ rò? Ó rèé o. Kí lẹ bá lẹ ṣe rí sí?
It's beautiful.
Eh?
Ah, this is nice.
Ṣé o rò pé obìnrin á like ẹ?
Understatement àbí kí lẹ make ṣe question lẹ bè lọ́wọ́ mi. Abẹ́ sọ̀rọ̀.
Obìnrin á like ẹ?
Ah, sá bẹ́ẹ̀ kí ni kí n sọ náà? Serious.
Well,
Yeah.
obìnrin á ìfẹ́ orúkọ mọ́dà mi ni mo fi kọ́ Christian Hall. Yeah, yes.
This is nice. Ọ̀túnba, ẹ gbìyànjú.
You see?
Ẹ gbìyànjú. Ẹ ti ẹ jẹ́ káwa ti ẹ mọ̀ rárá.
Ó ṣe.
Ló ṣe.
Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó yá, ẹ̀yà, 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 ẹ̀yà.
Okay.
Wo, báwo ló ṣe rí sí?
Ó dáa gan ni o.
O like ẹ?
Ah,
Everybody náà like ẹ.
Fine gan ni.
Wọ́n dẹ̀ ló dáa fún, wọ́n ló dáa fún obìnrin gan.
Very nice, very nice.
Wọ́n ló dáa, wọ́n ní nǹkan tóbìnrin máa like ni. Mo dẹ̀ rí pé wọ́n náà like ẹ. It's alright. Ìwọ ló ní. Ìwọ ni mo kọ́ fún. Oh yes. Ìwọ ló ní. Ìṣe iṣẹ́ róbìnrin òun ló dúró tì mí, alátìlẹ́yìn mi ni. Gbogbo success tẹ́ ẹ̀ ń rí yí mi ká, òun rèé. Alátìlẹ́yìn mi ni, sókè máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So tí n bá ṣe léè fún, kò tiẹ̀ tí tó. Kò tí tó o.
Ọ̀túnba, you are a wonderful man, sir.
Àkànjí. Olówó orí mi. Ọlọ́run á túbọ̀ gbọ́wọ́ ẹ̀ sókè.
Àmín.
This is nice. This is nice.
Àwọn ṣe.
Dìde, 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 dìde.
Èmi nìkan tán.
Tó bá wù ẹ́ ní kò fi ṣe.
You are a wonderful man, sir.
Ó ṣe barista.
Ẹ ǹlẹ́, madam. Congratulations, ma.
Wọ́n kì ẹ́, wọ́n kì ẹ́.
Congratulations, ma.
Thank you. Ẹ ṣé.
Congrats, ma. Yes, ma. Ẹ̀mí yín á lò pẹ́ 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 pẹ́. You are a wonderful man, sir.
Bó ṣe kó rí.
Ẹ̀mí yín á lò pẹ́ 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 pẹ́.
Àmín jèrè, àmín jèrè.
Ayé yìí lọ o.
Ẹ jẹ́ á wọlé lọ. Ẹ jẹ́ ká lọ wò, ẹ jẹ́ á wọlé.
Kò mọ bí ó máa yí sí.
Ẹ jẹ́ àwọn
No one knows tomorrow.
Obìnrin láyé, ayé yìí lọ o.
Ẹ ká lọ wò.
Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
Nobody knows tomorrow.
That's all right.
Ilé ayé táwa yìí o, ọ̀rẹ́ rọra ṣe pẹ̀lẹ́.
Ó bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ilé ayé.
Hello, babes. Ah, báwo ni, ṣé wà okay? Èmi máa kúkú wà ní tèmi o. Close níbo? Ó yẹ kó ti mọ job protocol mi, èmi máa ń close mọ́ òun tètè ṣetán níbi iṣẹ́. Oh, abeg. Ah, aunty, aunty, ẹ jọ̀ọ́, ẹ lè gbé àwọn èrò yẹn wọlé, Ọ̀túnba ń ṣe meeting lọ.
Àwọn èèyàn fẹ́ put up business pẹ̀lú wa. Ìgbà tó gbọ́n pé Amen Estate ń bọ̀ l'Abuja, people are so marveled. Tó yẹn pé tó yẹ sẹ́yìn gbàtà dé Ministry of Land Use, 5 minutes wọ́n fún wa gbogbo documents that need.
Really?
That's just the big thing.
Ó ti ṣí èrè ni. Máa wo wèrè kẹ́ ẹ̀.
Kó lè jẹ́ same structure pẹ̀lú ti tàbújá yẹn náà, àbí?
Yeah, that's okay.
Ah, wà gbà. Lunch time. Yeah.
Rárá, mo wà ní meeting. Ẹnu tí mo ṣe ṣe, ó likely kí n tún padà sí Abuja láti wá.
Hi, Ọ̀gá.
Eh?
Lunch time, sir.
So, màá wá. So I want sign gbogbo àwọn documents tó kù yẹn.
Yes, sir. Yes, sir. Very much, sir.
Yes, just to make sure. Èmi fúnra mi gan ni wá wá.
Ah, yeah. Ó wà very important, sir.
Yes, because you see, I even like Abuja as a city.
Ah, the very beautiful place, sir.
Wọ́n kọ́ gan ni, wọ́n kọ́ gan.
Excuse me.
Wà ní meeting.
Yeah, Ọ̀túnba, ẹ jọ̀ọ́, okun nínú ọ̀fìn gbé títà. Ẹ wo aago ọwọ́ yín sà, ẹ rí i pé wọ́n ti lò.
Okay, gentlemen, ẹ jẹ́ ká adjourn meeting sí 3 o'clock.
And
Ẹ̀yin náà lọ wá nǹkan jẹ.
yes, sir.
Ẹ kúṣẹ́. Yes. Okay. Ah, so, kí la fẹ́ jẹ fún break, fún lunch báyìí?
Ẹ wò, Ọ̀túnba, you can't be doing this. Kò dáa kí wọ́n máa flog anyhow.
How did you learn to cook like this? Hmm?
Màmá mi ni.
Hmm?
Màmá mi. Ó kọ́ wa dáadáa. She's a fantastic cook.
Àdúrà mẹ́sàn-án gbẹ́ja ẹja lélẹ̀.
Ibi ò pa èmi.
Gbẹ́ja ẹ gbẹ́ja gbẹ́ja gbẹ́ja. Ẹ̀hẹ́n.
Ẹ má gbàgbé nǹkan tí mo bá yín sọ.
Kí ni?
Every 1 o'clock is your lunch time.
Bẹ́ẹ̀ni.
Kò rí pé I need good health.
Ó dẹ̀ make sense o, really. Tí màá ipò wá tó insist bẹ́ẹ̀, mo lè máa ṣe meeting lọ́jọ́ di 6 tí mi ní.
But why flogging yourself that way?
Ó kàn tí mo mú lára nù.
Jọ̀ọ́ o, sinmi kẹ́ máa jẹun dáadáa, kẹ́ dẹ̀ máa sinmi dáadáa.
Bẹ́ẹ̀ni.
65 signatures. Báwo ló ṣe ṣe? Èmi ò máa expect tó yẹn kẹ́. Èmi ṣì ronú kan bí abọ́ máa tó bí 30, ó pọ̀ ju ọ̀rẹ́ rẹ̀ 35, but 65? Ah, Gbẹ̀ngà, kò ṣe o, thank you. Hold on for me, please. Hello? No, I don't want to send anybody, okay? Ah, hold on, hold on, hold on. Ṣé tí ẹ fọ́ ni mo ní mi fẹ́ anybody? If you do this again, I'll fire you. O gbọ́ mi bẹ́ẹ̀ yẹn. Gbẹ̀ngà, wo, kò sí nǹkan tá a fẹ́ ṣe ń sìn. Get all the papers, start filing them. Kò dẹ̀ kún wá bá mi lọ́fíìsì. No, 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 right away. Màá dé lọ rí chairman, màá lọ rọ̀túnba, màá sọ everything fún wọn. O ṣé, thank you, bye.
Ẹ káàsán.
What is this? Ṣòrùpa aṣẹ́wó là ń ṣe ń bí báyìí? Then why you dress like this?
This is an office area, ma'am.
Listen to me. Tí kì í bá kí n ṣe pé mo jẹ́ obìnrin ni, màá bọ́ aṣọ ẹ lọ́rùn ẹ̀. Tweet.
Ah, my dear. One ò tí lù àbí one ti lù?
Kò tí ì lò mọ́. How are you?
I'm fine.
I did it.
What?
Eme Estate. Àti fẹ́ẹ̀ tà tán.
Ah, báwo lẹ ti manage?
Kò yé mi o, Ọlọ́run ni.
That is incredible. Ah, you are wonderful.
And happy birthday.
Ah, yeah.
My love for you, no be play play love you.
All right.
My love for you, no be money money love honey. My love for you, no be corner corner love, no be wayo wayo love. Ìfẹ́ tí ẹ lọ́gbà wọ́n ni.
Mo ní débẹ̀ lọ màámi. Despite gbogbo owó tí mo ná. Ọmọ ẹ̀ níṣẹ́ ló kọ̀yàwó. Can you ṣe believe yẹn ṣá? Ó kọ̀yàwó yẹn. Ó kó lórí yẹn. Ọmọ yìí, kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn? Nígbà tí ẹ pàṣẹ ọmọ mi tì. Ǹjẹ́ mo bí tí mo wà ń sìn màámi? Ẹ mọ̀ kí mo sọ fún yín lọ́jọ́ yẹn. Mo ní mo mọ nǹkan tí mò ń fẹ́. Mo sọ fún yín. Mo mọ nǹkan tí mo fẹ́. Ọlọ́run dẹ̀ ti gbàkóso, mo ti débẹ̀ ń sìn. Ẹ bàbá tó ń jẹ́ Ọ̀túnba Kọ́ládé. Ṣé bẹ́ẹ̀ mọ̀? Mọ́mì, mọ́mì, ẹ bá mi sọ̀rọ̀. Màámi, bàbá Kọ́ládé yẹn mọ́tò méjì ló fún mi. Kò ń ṣe mọ́tò yẹ̀yẹ́ o, mọ́tò gidi. Ẹ wò, tẹ́gbọ́n mi bá ṣòṣì máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni, máa tẹ̀ wọ́n pa. Mo ti débi tí mo fẹ́ dé. Kẹ́ẹ̀ náà kẹ́ wá bọ́ sínú ọlá ńlá yín, kẹ́ wá jẹun, kẹ́ wá jóúnjẹ mi. Ẹ mọ̀ kó gbogbo wàhálà tí mo ṣe mi ṣe lásán.
Báńkẹ́.
Mọ́mì, kí ló ṣe yín?
Báńkẹ́.
Báńkẹ́. Báńkẹ́!
Mami, mami, mami.
Wàá ṣoríire.
Àmín màmí.
Mi ò ní wẹ̀dì.
Àmín, àmín.
Ilé àtọ̀nà ò ní dàrú.
Àmín.
Bó ti ń ṣe ni kó máa ṣe.
Àmín màmí ti tó.
Àtiwọ́ àtọkọ ẹ, ẹ bára yín kalẹ̀.
Àmín, àmín, àmín,
Gbogbo àwọn ọmọ ẹ̀ náà máa yan náà máa yanjú.
àmín.
Bó ti ń Kẹ́mi ọmọ á kẹ́ ẹ.
Mọ́mí sókè, àmín,
Ó ní fojú sunkún àwọn ọmọ ẹ̀. Wàá fẹ̀yìntì, wàá jẹun.
àmín. Màmí ó ti tó màmí. Ah, màmí, màmí. Ẹ́ màmí, màmí, mọ́mí.
Òwe ń ké. Afẹ́fẹ́ fẹ́lẹ́lẹ́ o. Ó wàlá. Ó dárí lọ́kọ́. Òṣàbíyá ò sí láyé kú ọ̀rọ̀ ọmọ. Ikú wo máa dúró, ikú wo máa ṣe ká. Kòkòrò jẹ́ àgbàdùn òbí tó. Ẹ̀pẹ́ ògbóró mọ́, ẹ̀yẹ sórí gbogbo ẹ mọ́ kú. Ojú òdì. Ikú òkú nípa àkíkanjú. Ikú ọmọ nípa yìí kalẹ̀ o.
Obìnrin láyé, ayé yìí lọ o. Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
No one knows tomorrow.
Obìnrin láyé, ayé yìí lọ o. Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
Nobody knows tomorrow.
Ilé ayé táwa yìí o.
Laura, happy birthday.
Thank you.
Eh? Many happy returns. Ah, kí ló dé? Hmm? By the way, mo ti rí mọ́tò kan tà mẹ́yẹn, ta ló ní?
Èmi mo ní.
Ah, tó ń fi ribbon sí bí gift báyìí. Ta ló fún ẹ?
Ọkùnrin ló fún mi.
Ah, ọkùnrin báwo? Eh?
Ọ̀túnba, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Èmi ò ní tàn yín o, torí mo kì í tọ̀yàn. Tó bá jẹ́ pé mi ì nífẹ̀ẹ́ yín ni, ẹni bá mi bí ilé ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọkùnrin kan wà láyé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó pàdé yín. Ó nífẹ̀ẹ́ mi gan. Bó ṣe ń lé mi kiri, lèmi ń sá fún un. Bí èmi ṣe ń lẹ́yìn kiri, lẹ́yìn ń sá fún mi. Kò jẹ́ pé mi ò mọ̀, mi ò dẹ̀ lè continue báyìí mọ́. Ẹ̀ẹ̀kan àbẹ́ méjì lọ́sẹ̀. Irú ayé wo nìyẹn? What am I doing? Ṣé mo waste ilé ayé mi ni àbí báwo?
Ṣe sùúrù náà, ó mọ̀ pá ti sọ̀rọ̀ yìí. Ìyàwó tó wà ní 35 years, mi kàn lè dédé dànù. Ó gba èrò.
Ó gba strategy, ó gba kéèyàn farabalẹ̀ rọra ṣe nǹkan náà. Wọ́n ti ṣàlàyé fún ẹ. Wàá fún mi time ni. Eh?
Èmi ń kọ́ time. Ok, màá fún time náà.
Ah,
Ah, Àkànjí.
my dear.
Ọkọ mi, ẹ pẹ̀lẹ́.
Ọlájùmọ̀kẹ́. Pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun.
Ọlájùmọ̀kẹ́. Ẹ́ mo fẹ́ jáde àbí?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lọ wo àwọn customers mi kan ni.
Ok. Wàhálà ẹ ti pọ̀ jù. Ẹ wàá lọ wo customer, wàá lọ ṣọ́ọ̀bù, wàá lọ ṣọ́ọ̀bù, wàá lọ Beirut, ọ̀la Paris, ọ̀túnla Berlin.
Àbí?
Wàhálà ẹ ti pọ̀ jù. Jùmọ̀kẹ́, kí ni mo lè ṣe fún ẹ tó máa dùn ẹ́ jù?
Kí lẹ fẹ́ ṣe fún mi tó máa dùn mí? Hello? Ah, ọkọ mi, pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Ẹ̀gbọ́n ẹ ti sọ fún ẹ. Bí bàbá yín ṣe fẹ́ ṣe tiẹ̀ nìyẹn o. Ẹ ah, ẹ ẹ má ẹ wò ẹ, mo ti gbọ́, ẹ má bá bàbá mi wíjọ́ kọ̀ọ̀kan, ẹ ṣáà fi sílẹ̀. Ẹ ah, ẹ ah, èmi ò lè wá sí Amẹ́ríkà o. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ náà ti ní kí n máa bọ̀ l'Amẹ́ríkà, mi ò wá, mi ì dẹ̀ wá sí London náà, ẹ̀ ń fọwọ́ mu. Ẹ ṣé. Ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́. Ẹ mọ̀ pé ẹ̀yin lọkọ mi báyìí nísìn. Ọlọ́run á túbọ̀ bá mi dúró tì yín. Ẹ dirú ẹ dìgbà fún mi. Ó ṣe ọkọ mi. Ẹ bá mi kọ́kọ́ ẹ̀ àtàwọn ọmọ. Kò burú. Ó dàárọ̀. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Yà mí yà gbáko, yà mí yà èṣù, yà mí yẹlé nìní, má jẹ́ n fọwọ́ ara mi.
Ọ̀túnba. Document àwọn ilẹ̀ wa nìyẹn.
Mm.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní ti àwọn ní 65 signatures.
Yes, kí ni tí?
Wọ́n fi ẹ̀hónú wọn hàn, wọ́n fẹ́ lè fàmì láṣọyà. Wọ́n ní owó ilé flat ni àwọn san. Pé ṣàdédé làwọn dédé rí signatures àwọn lórí document duplex. Wọ́n ṣàlàyé tó pọ̀ gan pé àfi tí àwọn bá wá san balance kó tó di pé wọ́n máa gbé ilé fún àwọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan jẹ́ kí n mọ̀ wípé àwọn lè gbé ilé iṣẹ́ wa yìí lọ sí ilé ẹjọ́. Táwọn kan dẹ̀ tiẹ̀ tí wọ́n sọ wípé àwọn máa gbéra lọ sí ọ̀dọ̀ àwọn oníwèé ìròyìn.
Tèmi wá fi pé it's not good enough.
Lọ́ọ̀yà ọ̀ṣẹ́ èèyàn èèyàn lásán ni ẹ́.
What's happening?
Madam.
What do you want? Kí ló fẹ́ gé nínú gbogbo aburú tó ń ṣe yìí? Ó ṣe joyè alábòsí báyìí. Irú kan báyìí ṣẹlẹ̀. Ṣẹ̀bẹ́ mi mo mọ̀ kan nípa 65 signatures. Wọ́n dé mi bí báyìí. Àbẹ́mi kọ́? Kí ló dé tó gba wájú ọ́fíìsì mi kọjá? Tó kọjá tó wá bá ọkọ mi. What do you want to gain? Ojú rere. Increment lórí o fẹ́ kó gbowó sí inú, o fẹ́ gbowó sí. O fẹ́ kó increase owó ẹ̀. Ṣé nǹkan tó ń wá nìyẹn? Ọkọ mi, ẹ wò mí, ẹ wò mí ni. Look at this man. Wá wò mí. Ṣé nǹkan tó dán lára ẹ̀? You're fired.
Ẹ jọ̀ọ́.
Ọ̀túnba.
No, no, please, please. Ọ̀rọ̀ firing, ọ̀rọ̀ firing yìí, please. Ah, kí ló dé? Láti sọ débẹ̀. Eh? I mean, this my image going down. Nǹkan tó ti build láti ọdún mélòó. Eléyìí ò ṣẹlẹ̀ rí ní company now. Eh? Wọ́n fẹ́ gbé wa lọ court. No. Ó ń lọ sí newspaper. That is no jerry now. Eh? As a matter of fact, in the last 6 months, mi lè sùn, mi lè wo. Eh?
Ọkọ mi, ó sọ fún mi.
Ẹ̀dọ̀ mi ò sí lórí òróró.
Ẹ sọ ẹ sọ eléyìí fún mi.
No, please, no, please. Ah! Kí ló dé?
Sọ fún mi, ó ní à, ó lóò ní experience kankan. Mo bẹ̀ bàbá yìí, mo ní kó jọ pé ó ṣe ọmọ mi, ọmọ ẹ̀ náà ni. Pẹ̀lú inú kan àti ìfẹ́ òtítọ́ tó ní fún mi, ó fẹ́ ṣolórí iléeṣẹ́, ó dé iléeṣẹ́ yẹn, ó parun, ó jẹun, ó báyé ibẹ̀ yẹn jẹ́, ó wá lẹ́nu, ó ń sọ̀rọ̀ báyìí, ọmọ lásán ni ẹ́.
Ẹ wò, ẹ wò, wọ́n bẹ ẹ yé pariwo lé mi lórí o, ẹ má pariwo lé mi rárá ni. Ẹ̀yin kọ́ ni mo jọ ni. Yes, ẹ̀yin ni mo jọ. Ẹ rántí yín tèmi náà wọ́n rántí ẹ̀ sọ kékeré kó jẹ kó jẹ ẹ mo sọ. Mọ́mì.
Èmi.
Mọ́mì, kí lè fẹ́ ṣe yẹn? Ẹ fẹ́ gbá mi létí? Tẹ́ bá try ẹ̀, if you try it, màá wọ yín bẹ́ẹ̀ ní pọ́lọ̀ kan ló ṣẹ̀dá yín ni. Ẹ fẹ́ gbá mi létí? Mọ́mì, tó bá ṣí ọwọ́ tí ìyá tí mo fi wọ̀ yín ni, if you try it again, I will bottle your head.
Wò tígi tí ń bẹ lójú rẹ̀ kò tó dánilẹ́jọ́. Wò tígi tí ń bẹ lójú rẹ̀ kò tó bá ní wí.
Mr. Foreman, Mr. Foreman, oníṣẹ́ ẹ̀jẹ̀, gbogbo bó ṣe ń pariwo káàkiri tó ń rojọ́ mi káàkiri àdúgbò bó máa take action lórí ọ̀rọ̀ èmi àti màmá mi, tó sọ pé máa gbé mi sí pépà, wá gbé mi sí pépà. You just try it. Sórí màá jẹ́ kó mọ̀ ẹ́ pé bí ṣúgà ṣe dùn tó, bẹ́ẹ̀ náà léwu ṣe wà nú ẹ̀. Ìwọ sẹ́mi.
Ta ló gbẹ́ ẹ léyìn náà? No, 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 just tell me, ta ló gbẹ́ ẹ léyìn? Ta ló kọ́ ẹ ní nǹkan tó ń ṣe yìí? Èmi ni wọ́n ń lérí mọ́. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Iṣẹ́ tí mò ń ṣe yìí, mo kàwé ní o, mo kàwé débẹ̀ ní o, mi ò dédé bẹ̀rẹ̀ ẹ̀ lójúmọ́ o. You are too small for this, my brother. Tó bá jẹ́ wo àtìyẹ́ ẹ̀ lẹ́jọ́ ń bára yín po kékeré yìí. Don't do that to me, please.
Irọ́ ni, irọ́ ni. Màá jẹ́ kó mọ̀ pé sórí iṣẹ́ tá a bá rọ́kọ̀ báyìí, iṣẹ́ náà ló máa ń pa. Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí lọ́kà ẹ̀ máa ń kú sí ni. Kí ló kọ́ ẹ̀?
Ṣé wọ́n lérí ikú mímì ni? Ìwọ lérí ikú sí èmi? Ṣé wọn mọ̀ pé nìkan ò kí ń lérí ikú sọmọ Aláàfin ni? Yes.
Pẹ̀lẹ́ ọmọ àtìbà, sórí ẹnu ẹ̀ lèmi àti ẹjọ́ wa yẹn. Máa jẹ́ kó mọ̀ nínú ìpè mọ́ mọ̀ yàn. Máa jẹ́ kó mọ̀ pé kékeré látakéré kò kí sọ̀rọ̀ ojú. Máa jẹ́ kó mọ̀, wàá rí mi wò bí ìran.
Èmi ni ìwọ ń lérí mọ́, àbí? Màá sọ fún ẹ wípé mo mọ àyíníke, mo tún mọ àyínípadà. I will silence you.
Irọ́ ni, irọ́ ni, ò lè ṣe kankan. Máa jẹ́ kó mọ̀ pé mi náà mọ̀yàn nílùú yìí. Sórí kékeré látakéré o, ẹyọ kò kí sọ̀rọ̀, kò kí sọ̀rọ̀ ojú. Kí ló fẹ́ ṣe? Kí ló kọ̀ ẹ̀? Ṣé wọ́n ló lọ́rọ̀ ni? Ìwọ ló lọ́rọ̀? Kí ló kọ̀ ẹ̀? Ó ṣe dúró, ó bá dúró náà. Rubbish.
Ayọ̀mídé.
Hello, ẹ káalẹ́ mà.
Hello, ta leléyìí?
Ẹ má bínú, kò ń ṣe Mr. Ayọ̀mídé, a rí fóònù yín bí accident kan tó ṣẹlẹ̀ sí.
Ẹ́, kí ló níbo?
Beside the Michael Abidoye compound along the express.
Ẹ́, ní ọmọ mi dà? Níbo lọmọ mi wà? Ẹ̀ta ló ń sọ̀rọ̀, kí lórúkọ yín? Ẹ̀ta ni yín?
Ẹ tètè máa bọ̀, ó wà vital gan.
Ẹ́, mo kú o. Ẹni mo jẹ. Ayọ̀mídé. Ayọ̀. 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 Yé! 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 Wọ́n dá lọ́jọ́ mi o. Wọ́n dá lọ́jọ́ mi o. Wọ́n dá lọ́jọ́ mi. Ọmọ mi lọ yóò mi. Ọkọ. Wáyé. Ayé mi o. Ayọ̀. Ayọ̀. Ayọ̀.
Lára. Wo, má fi ronú parẹ́ o. Because wọ́n bá lè yàn ronú mọ́. Àbí? Ẹni tó kú ti kú, Ọlọ́run ló ń mọ gbogbo, ló ń ṣe gbogbo ẹ̀. Ó yẹ Ọlọ́run o.
Mo mọ pọ́nmọ́ liquidate iléeṣẹ́. Wọ́n pa mí lọ́mọ. Wọ́n fún pa. Wọ́n sún mọ́lẹ̀ bí ajá. Wọ́n sún mọ́lẹ̀ bí ẹran. Wọ́n dá mi lóró alẹ́. Wọ́n pa mí lọ́mọ dànù.
Àwọn wo ló pẹ́ lọ́mọ? Àná náà ló ń ṣe ohun gbogbo.
Ọlọ́run kọ́ ló ṣe é, ènìyàn ló ṣe é.
Àtòrí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ipa àwọn kan bíi pé ní kí ló ń sọ lẹ́nu yìí?
Àmúwá Ọlọ́run kọ́ leléyìí.
Àmúwá táwa ni.
Àmúwá ènìyàn leléyìí. Ó dẹ̀ yé mi o. Mo mọ ibi tó ti wá o.
Níbo ló ti wá?
Mo mọ ibi tó ti wá o. Tí n bá kàn sọ̀rọ̀, mo mọ ibi tó ti wá o.
Níbo ló ti wá tó kàn ń darẹ̀ láàmú? Lára.
Mi ò dé lé ọ̀rọ̀ kan jáde kí tó wọ lórí lẹ́yìn. Tó fi mú mi lọ́mọ o.
Òwe wo ló wá ń pa ẹ̀? Ta ló pa ẹ́ lọ́mọ? Ṣé ìyàwó mi Jùmọ̀kẹ́? Òun ló wá pa ẹ́ lọ́mọ àbí kí ló rò pé òun sọ yìí? That's rubbish. Jùmọ̀kẹ́ báwo? No, nonsense ni.
Kálẹ̀ ṣíṣe ò bá gbè bí ìṣẹ̀lẹ̀ gbò.
Ọ̀rọ̀ yẹn kọ́.
Ejò tutù láwọ̀. Kò lóhun ọ̀ṣán nìyàn.
No, òun Jùmọ̀kẹ́ ò lè padìyẹ. Ká má ti sọ pé bóyá èèyàn wọ́n á tó ájọ́ ọmọ tiẹ̀. No now. Sọkúsọ nìyẹn o. Sọkúsọ nìyẹn.
Ọ̀túnba, ẹ dìde. Ẹ ṣé. Ẹ dìde o. Ẹ dìde jọ.
Lára.
Ah! Dábàá dìde, bá dìde fún yín o. Jẹ́jẹ́ mi mo jókòó sí bí mi nìkan wá bá mi.
It's okay, it's okay.
Ṣílẹ̀kùn.
Láti bọ̀ mà.
Mo ní kó ṣílẹ̀kùn.
Mi mọ̀ yín rí.
Ọlọ́run ní mọ̀ ẹ́. Níwájú Ọlọ́run kò sí ọ̀n tó máa mọ̀ ẹ́. Ní orúkọ Jésù kò sí ọ̀n tó máa mọ̀ ẹ́. Gbogbo nǹkan tó wà ní gbogbo àti orúmọlẹ̀ kò sílẹ̀ tó máa mọ̀ ẹ́. Ajé ògùn ló máa pa ẹ́. Mo ní kó ṣílẹ̀kùn. Ìwọ náà ní òun mọ̀ mi. Ṣílẹ̀kùn.
Láti bo.
Ìyá yín dà. Ọlẹ́! Olórí burúkú ìyá ìyá! Àjẹ́ ṣílẹ̀kùn!
Máa.
Ṣílẹ̀kùn! Ṣílẹ̀kùn!
Ẹ má jẹ́ máa.
Ṣílẹ̀kùn! Ṣílẹ̀kùn! Mo ní kó ṣílẹ̀kùn fún mi. Ìyá yìí, ìwọ ò ní sóríire láyé. Ò ní jèrè láyé ẹ̀. Ó pa mí láyọ̀mídé. Ó pa mí láyọ̀mídé. Ìwọ obìnrin, ayé ẹ̀ bàjẹ́. Ó bẹ̀rẹ̀ sí í ṣìṣe. Ó bẹ̀rẹ̀ sí í ṣìṣe o. Ó ti ta aṣọ àgbà mọ́lẹ̀. Ah! Ayé bínú sí ẹ. Ọlọ́run bínú sí ẹ. Oṣó bínú sí ẹ. Ó bẹ̀rẹ̀ sí rí jàǹbá ayé. Ìwọ obìnrin kò sí bó ṣe òun lọ́nà gbégbá o. Àtò ṣe bẹ̀rẹ̀ sí báwọ̀ ọmọbìnrin. Níwọ ìwọ ẹ sílẹ̀kùn. Ìwọ obìnrin, ó pa mí ní Ayọ̀mídé. Ayọ̀ ẹ náà wọ́n payọ̀ eléyìí lọ.
Arábìnrin.
Ọlọ́run bá tiẹ̀ jẹ́ o.
Yóò dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Léèmi mi ò bá ń bẹ kí ló wá wò mí kí sùn tó dé. Ayọ̀mídé mi ló máa pa. Ọlọ́run pa ẹ́.
Èmi.
Àgọ́ má jáde mọ́nu ilé yìí.
Nǹkan tójú èèyàn ò rí, ojú Ọlọ́run tó o.
Ìwọ.
Ṣé mi ò sá fún ẹ tó ni? Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́ o. Iṣu ẹni ló tọwọ́ ẹni ìbèpo.
Ìwọ sá fún mi tó. Mi ò bá ń lé. Mi ò lé ẹ jáde ńlé ẹ. Mi ò bá ń bẹ̀. Èwo tèmi ṣe wá jẹ́? Ẹ́ mi ò bá inú lé yìí o.
Ahmed, má ṣílẹ̀kùn o. Má jẹ́ kí ajá àdìgbò lù.
Ẹ̀yin ajá. Àbúrò mi wá. Wá. Ahmed. Yé! Yé! Ọkùnrin níbo ló ń lọ? Ayé mi o! Ayé mi, obìnrin níbo ló ń lọ? Níbo lóbìnrin lọ? Padà, níbo ni màá gbà? Yé! Gbó ni màá gùn? Obìnrin yìí. Ikú pa yín mú lẹ́yìn. Àbúrò mi, jọ̀ wá. Súnmọ́ mi.
Èmi ni mà.
Wọn náà rí mi ṣe wèrè.
Bẹ́ẹ̀ ni mà.
Wo gbogbo nǹkan ẹ tó da ò ní bàjẹ́ o.
Àmín mà.
Bóò ní di obìnrin kì í jẹ́ kó mọ́ lò. Sórí súnmọ́ mi.
Mo ń gbọ́ yín mà.
Ògùn bá pa ẹ́, ayé ò ní dá. Ayé ò ní dá. Obìnrin níbo ni?
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ọ̀rọ̀ yẹn mọ́ mi. Ọlọ́run á pẹ̀lú yín mà.
Thank you very much. Mo ṣe gan ni. Àṣenibánidárò. Hello, darling.
Kí ló ń ṣe lọ́fíìsì? Ilé ló yẹ kó wà náà.
Kò ń ṣe
Kí ló ń dára ẹ láàmú fún báyìí?
Ọkọ mi. Ẹ mo gbọ́ nípa ilẹ̀ kan tó ń polówó ẹ̀. Ó wà ní Banana Island. Wọ́n dẹ̀ ní ₦500 million. Ibẹ̀ ni mo lọ. Mo dẹ̀ san 30% of the money. Ìyẹn mo ní kí n tó padà sílé. Kí n wá sọ fún ẹ. Kì í ṣe pé mo fira mi ṣe wàhálà kankan.
Ilẹ̀?
Yes, love.
500 million.
Part payment mo ṣe san o, 30%.
Ó dẹ̀ ti san 30%.
Yeah.
Darling.
Don't darling me! Kí ló ń ṣe é? What's your problem? Wọ́n ní gan ni. Ọlọ́run alẹ́ 500 million pẹ̀lú gbogbo ètò ọ̀lẹ́ yìí. Gbèsè Port Harcourt ni ẹ àti ṣe ọgbẹ́ ẹ̀. Àwọn tax wọ́n lé mi kiri. Ó yẹ ká sanwó insurance. Owó ló lọ sọ 30% nínú 500 million.
Ọkọ mi jọ nítorí Ọlọ́run. Mi ìró dé bẹ́ẹ̀. Èmi rò pé mo ṣe nǹkan tó dáa ni.
Báwo ni ẹ ṣe máa dá? How can that be good?
Ah!
Go home.
Ah!
Yà mí yà gbáko, yà mí yà èṣù, yà mí yẹlé nìní. Má jẹ́ n fọwọ́ ara mi wọlé tí mo kọ́.
Irú wàhálà wo lè báyìí? Náà ló dẹni tó wà nínú wheelchair báyìí. Jókòó sórí wheelchair. Ah. Mo máa fọwọ́ ara mi wá wàhálà o. Ẹ̀jẹ̀ ni wàhálà jókòó tí mo lọ fà á o. Ah, Ọlọ́run.
Iṣẹ́ tẹ́ ní kí báyìí ṣe, òun ló ti ready ni mo, so that kẹ́ lè sign ẹ̀, kí madam náà lè sign the power of Anthony.
Good. Yes.
Yeah.
That's very good.
And tẹ́ bá dẹ̀ ti tẹ́yìn méjèèjì bá ti sign tán, kémi lè gbé lọ sí CAC
Okay.
so that màá lè stamp ẹ̀.
Mi níkà o, torí tí wọ́n bá dá padà, iṣẹ́ tó ṣe ó dá ní ẹ o.
No, wọn lè dáṣẹ́ mi padà, wọn lè dáṣẹ́ mi padà rí ilé bẹ́ẹ̀ yẹn.
No, sir. Okay, ma. So, mo wà lé o, mi ò sí lé o, àwọn pàtó ni.
Eléyìí pọ̀. Mi mọ nǹkan tí màá sọ.
Ẹ má sọ mọ́.
Ẹ ṣé, ẹ ṣé gan, mo dúpẹ́. Agbára Ọlọ́run mi wà ní dójú tì yín o. Iṣẹ́ yín báyìí, mo máa lọ síwájú.
Ìwọ náà ó ti ṣiṣẹ́ ẹ̀ lẹ́nu tó dé, o mọ iye stage tó ti tà, o mọ iye gbogbo owó tó wọlé. So, mo wà lé o, mi ò sí lé o, gbogbo ẹ̀ máa kíṣẹ́ máa lọ. Barrister.
Yà mí yà èṣù, yà mí yẹlé nìní. Má jẹ́ n fọwọ́ ara mi wọlé tí mo kọ́.
Láti Ajílété police station láti wá. Ẹ máa ní láti bá wa dé station bye bye.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé kò sí?
Nígbà tẹ́ bá dàn, ẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ok. Ṣé mo lè make a call ṣá?
Ẹ go ahead.
Hello? Àlàáfíà ni. Mo fẹ́ wo mọ́tò nsìn, mo rí àwọn two gentlemen tó wá láti Ajílété police station àbí? Wọ́n dẹ̀ ni wọ́n náà fẹ́ rí mi, wọ́n fẹ́ rí mi ní station wọn. Mo dẹ̀ ní kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti bá dẹ̀ wọ́n máa sọ fún mi. I'll go there, I will go with them. Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé mo fẹ́ kí kábàárà pàdé ń bẹ̀. All right, see you soon. Are you going in my car?
Yes, of course. Enter, please. You can drive.
Madam, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, it's a serious case. Ẹ̀yìn rí tax, owó tán dẹ̀ ṣe sí lọ́rìn, owó yẹn pọ̀ gan. Madam, tí kì í bá ṣe pé olórúkọ tọkọ yín jẹ́ ni, wọ́n nígbà bẹ́ẹ̀lì yín láéláé.
But it's a bailable offence.
Ah, madam, kí lẹ̀ ń sọ báyìí? Ọ̀rọ̀ tá a sanwó wo fún àwọn oògùn ṣe nǹkan tó fi ń joke. Ẹ mọ iye tó ṣe sí yín lọ́rùn ni. Court straight ni. Probability ẹ̀ dẹ̀ wà pé kán jẹ́rìí yín.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yà ó, ṣé ẹ má tún dárúkọ ẹ̀wọ̀n mọ́ létí mi.
Ah.
Bó ṣe sọ ṣe òye kọ́ mi. Ẹ má ẹ gbogbo abẹ́ owó orí mi ló ń gbóná báyìí. Ẹ wo mo ti máa bọ́nú ẹ̀ ní kẹ́jẹ́ kí n ṣe.
Ah. Ṣe lè bọ̀nú ẹ̀ anyway. Ah. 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 Ẹ wo, n tí màá ní ká try, ká kàn try ẹ̀ bóyá ó máa work. Ni wípé kẹ́ ẹ change power of attorney yẹn tí chief bá lè padà the owner of the company. And but ẹ ti sign. Ah. Kálẹ̀ tí ẹ tún ti sign ẹ̀ is another thing now. Ah. Oh how? No, no, no.
Ẹ jẹ́ kí tọ́jú tọkàn mi bá lè kí n dá padà.
Ẹ ká ní chief lè ṣe ẹ̀kọ́ ẹ ti ẹ̀ kọ́kọ́ lọ ṣe yẹn náà.
Ó dáa.
Tí wọ́n bá ṣe tí yẹn bá bọ́ sí màá mẹsẹ̀ táwọn máa gbé.
Ó dáa.
But ah, madam, ẹ̀yin náà ẹ ti ṣe nǹkan tó le jù, ẹ ti pọ̀ jù. Ah,
Ẹ ṣe jẹ́ kí n lọ try.
máa lọ wò.
Wọ́n ní máa yẹ ṣe bá mi. Owó. Mo tẹ̀lé sí. Yéè! Ah, ó ti. Irọ́. Yé o. Wait.
Kí ló ṣẹlẹ̀? Láti
Yes, you are under arrest.
Ẹ ní sùúrù, kí ló dé? Níbo lẹ ti wá?
We are from Agility Police Station.
You this woman again? Well, go and face your problem. Do you know this man?
Ah, kí ló dé? Kí ló dé tó post tó lè sọ̀rọ̀? Why?
Ẹ màmí, ṣe rí nǹkan tẹ́ ẹ sọ lórí fóònù yẹn kò yé mi dáadáa. Torí ẹ̀ ní mi ṣe lè sọ kankan. Because mo ń ronú nípa ẹni tẹ́ ní ká mú kúrò yẹn.
Ta la gbá létí, ta lè ti ń ro? Wọ́n ń jà lọ́rùn, kí ló kanra yé ń bẹ̀?
But ẹ̀jẹ̀ yín mà ní.
Èmi náà dẹ̀ ń sọ fún ẹ pé there is poison in that blood. Èmi mo lọ́mọ mi o. Ọ̀rọ̀ tó bá dẹ̀ wù mí mo lè fi dá. Tó o bá kárúfí, tó o ní liver tó láti ṣe iṣẹ́ náà, let me get somebody else. Ẹ̀tọ́ tó béèrè lọ́wọ́ mi lélẹ̀, times two ni mo fún ẹ.
Ẹ̀yin náà rí nǹkan tí mo wọ̀, red red.
Madam, bring your hand. Ah. Oya, move.
Hey.
Obìnrin láyé, ayé yìí lọ o.
Ayé.
Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
No one knows tomorrow.
Obìnrin láyé, ayé yìí lọ o. Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
Nobody knows tomorrow.
Ilé ayé táwa yìí o. Ọ̀rẹ́ rọra ṣe pẹ̀lẹ́. Ilé ayé táwa yìí o. Ọ̀rẹ́ rọra
Ṣe pẹ̀lẹ́. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, owó jogún ayé, ilé ayé ló mọ̀. Owó lówó, owó kọ́lé ńlá, èmi ṣá máa jogún ayé o, ilé ayé ló mọ̀. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ ebi pọ̀mọ́ ẹnìkan. I don't care what people say. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ ebi pọ̀mọ́ ẹnìkan. I don't care what you people say.
Obìnrin láyé, ayé yìí lọ o. Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
And nobody knows.
Obìnrin láyé, ayé yìí lọ o.
Ayé
Ẹnì kankan kò mọ bí ó máa yí sí.
No one knows tomorrow.
Ilé ayé táwa yìí o. Ọ̀rẹ́ rọra ṣe pẹ̀lẹ́.